Ṣiṣẹ́ kẹ́yìn fi rere jẹ́ lọ́dọ̀ bàbá mi mọ́ lọ́run. Ẹ ṣiṣẹ́ kẹ́yìn fi rere gbà lọ́dọ̀ bàbá mi lókè ọ̀run. Ẹni ṣiṣẹ́ lónìí ọ̀run.
Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ nítorí pé ẹ̀yin náà ni alágbára tí ó ní ọ̀run àti ayé. A fògo fún yín nítorí pé ẹ mú wa dòní. Àwa yín wá láti wá sìn ín àti láti wá gbáre ayọ̀ wa. Ọlọ́run, mo gbàdúrà pé gbogbo ọkàn tó wà níbí láàárọ̀ yìí, ẹ jẹ́ kí ìfọwọ́kàn ìyanu kó kàn wọ́n, ìbẹ̀wò ọ̀tun kó kàn wọ́n, àánú ẹ fi hàn lórí ayé wọn. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo ọwọ́ ogun, ìka ogun, iṣẹ́ ogun, ọ̀rọ̀ ogun, àṣẹ ogun láyé ẹnikẹ́ni bí, Olúwa, ẹ parẹ́ lórúkọ Jésù. Ẹ farahàn fún wa lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká jókòó. Mo kí wa káàbọ̀ sí ọjọ́ ìsinmi mìíràn nínú oṣù kọkànlá. Mo gbàdúrà pé àánú àtojúrere àrìgbà lórúkọ Jésù. Mo ń bá yín sọ̀rọ̀ lórí kókó yìí: ìgbà wo la ó mú ẹ̀tẹ̀ kúrò nínú ayé rẹ? Ẹ̀tẹ̀, àìsàn kan ní ń jẹ́ ẹ̀tẹ̀. Ìgbà wo la mú ẹ̀tẹ̀ kúrò nínú ayé rẹ? Àìsàn kan ní ń jẹ́ ẹ̀ṣẹ̀. Orúkọ tí àìsàn yẹn ń jẹ́ òun ni ẹ̀tẹ̀. Ìgbàkigbà tí o bá ń yẹ ayé rẹ wò, tó bá rí pé kinní kan wà tí ń bọ́ fà á tàbí tó ń bá fà á, a máa ń pè ní ẹ̀tẹ̀. Kinní kan tí ó ń gbé ayé rẹ yí bí ọdún ṣe ń gorí ọdún, a máa ń pè ní ẹ̀tẹ̀. Kinní kan tó ń wá tó dàbí ẹni pé ò rí, a máa ń pè ní ẹ̀tẹ̀. Ìgbà wo ló bọ́ lọ́wọ́ ogun ẹ̀tẹ̀, àìsàn ẹ̀tẹ̀, àìlera ẹ̀tẹ̀? Tí ìbéèrè bá wá sọ́dọ̀ rẹ, wà wá wo ìhà tí o ti níṣòro ẹ̀tẹ̀ tàbí tí agbára ẹ̀tẹ̀ tó ti ń bọ́ ọjà. Mi ò sọ pé ọ̀tẹ̀ o, mo ń sọ ẹ̀tẹ̀. Àìsàn kan ní jẹ́ ẹ̀tẹ̀. Tí ká sí Bíbélì wá sí ìwé Matthew 26 ẹsẹ̀ 6, 26:6. Matthew. Nígbà tí Jésù wá sí Bẹ́tẹ́nì ní ilé Símónì adẹ́tẹ̀. Símónì adẹ́tẹ̀. Jésù lọ bẹ̀ adẹ́tẹ̀ wò. Àrùn ẹ̀tẹ̀ ó jẹ́ àrùn burúkú tí àwọn èèyàn kì í fẹ́ rí. Àrùn ẹ̀tẹ̀ ó jẹ́ àrùn tí ìjọba ò kì í fẹ́ kí wọ́n gbé láàrin ìlú. Àrùn ẹ̀tẹ̀ jẹ́ àrùn kan tí máa ń wọnú ayé ẹnìkan, téèyàn bá múra yóò máa bímọ bíi adẹ́tẹ̀. Ẹ̀tẹ̀ jẹ́ àrùn wọ́n máa ń kọ́lé wọn sẹ́yìn odi ìlú. Bọ́sọ̀ mọ̀ pé ń sìn àwọn tí ò dẹ́tẹ̀ ti lọ kọ́lé bá àwọn adẹ́tẹ̀ lẹ́yìn odi ìlú tí wọ́n fi wọ́n sí ńgbà tí ojú bẹ̀rẹ̀ sí ń là, tí ilé ń pọ̀ sí i. Àwọn adẹ́tẹ̀ wọn ò kí ń fi wọ́n sáàrin ìlú. Tẹ́tẹ̀ bá mú wọn, wọ́n á mú wọn lọ sí ẹ̀yìn odi ìlú pé ó lè gbé láàrin àwọn èèyàn mọ́, ẹ̀yìn odi ìlú ló máa gbé. Ṣùgbọ́n Jésù ó lọ bẹ̀ adẹ́tẹ̀ wò, Símónì adẹ́tẹ̀. Símónì adẹ́tẹ̀ ó gbàlejò Jésù Kristi ní àti tí tó ti dẹ́tẹ̀. Ẹ̀tẹ̀ ó ní kinní kan tó wà nínú ayé rẹ tí inú Ọlọ́run ò dùn sí, tàbí kinní kan tó wà nínú ayé rẹ tí ń ní ayé ẹ lára. Ẹ̀tẹ̀ ní kinní kan tó ń ṣì ọ́ tọ́, tí ò jẹ́ kó o mọ òye ohun rere. Ẹ̀tẹ̀ ní àrùn kan tí mo ń sọ àgọ́ ara dìdàkudà, á sọ ayé yẹn dìdàkudà. Ẹ̀tẹ̀ ni. Ìgbà tí a bá ń sọ nípa ẹ̀tẹ̀, ẹ̀tẹ̀ tiẹ̀ lè já ìlọ́ràn lọ. O lè mọ́ ní àìsàn ẹ̀tẹ̀ tá a bá rí ọ báyìí. Ṣùgbọ́n nínú ìrìn àjò rẹ, wàá ṣàkíyèsí pé ẹ̀tẹ̀ pọ̀ nínú ìrìn àjò rẹ. Ẹ̀tẹ̀ ẹlòmíì ní àìsàn. Ẹ̀tẹ̀ ẹlòmíì ní ìgbé ayé àìsòótọ́. Ẹ̀tẹ̀ kan bẹ́nu ayé rẹ tá a fi ń pè ọ́ ní adẹ́tẹ̀. Àwọn adẹ́tẹ̀, tẹ́ ẹ bá rí wọn, ẹ mọ̀ wọ́n yàtọ̀. Wọ́n tún yàtọ̀ sí àwọn àkàndá. Ṣùgbọ́n nínú ìgbé ayé ẹ̀mí àwọn ènìyàn, wọ́n ti dẹ́tẹ̀ nú. Tó bá ti dẹ́tẹ̀ nú ìgbé ayé ẹ̀mí rẹ, ó mọ wùwà bí adẹ́tẹ̀, ó mọ sọ̀rọ̀ bí adẹ́tẹ̀, ó mọ ronú bí adẹ́tẹ̀, ó mọ gbégbé bí adẹ́tẹ̀. But èèyàn ládẹ́tẹ̀. But adẹ́tẹ̀ nílò ẹni tí ó ràn lọ́wọ́. Tó ráwọn èèyàn máa ń sá fún wọn ni. Gbogbo bí ẹ bá ti dé lórílẹ̀‐èdè yìí tàbí nílùú tàbí stéètì, wọ́n máa ń kọ́lé adẹ́tẹ̀ sínú igbó ni. Ìjọba wa máa fún ọ lówó kéékèèké tí wọ́n máa jẹun. Because wọ́n kà sí pé kò yẹ kán máa gbé láàrin àwọn àwùjọ èèyàn. But èèyàn ni wọ́n o. But Jésù wá dẹ́tẹ̀ lọ. Ó hard kẹ́ tó rí wòlíì tí ó wọ àwọn adẹ́tẹ̀ lọ lónìí. Kò rọrùn kẹ́ tó rí olówó kan tí ó lóun fẹ́ lọ gbìmọ̀ àwọn adẹ́tẹ̀. Kò dẹrùn kẹ́ tó rí ọlọ́lá kan tí ó ní ẹ jọ̀ọ́, mo fẹ́ bá àwọn adẹ́tẹ̀ ṣe, mo fẹ́ bá wọn sọ̀rọ̀ papọ̀, tàbí mo fẹ́ bá wọn gbàdúrà papọ̀. Adẹ́tẹ̀ èèyàn ni wọ́n. Ìhà tí ayé ti fi ọ́ ṣe adẹ́tẹ̀, òun la fẹ́ wò lénìí. Nígbàkigbà tí ẹ̀tẹ̀ bá wà nínú ayé rẹ, ìyanu ló ń fẹ́. Kí mo ló ń fẹ́? Ìyanu. Ìyanu tó dẹ̀ ń fẹ́ ní ìwòsàn tó lágbára tó wá látòkè. Ìdáǹdè tí ó ṣẹlẹ̀ sí ọ tó fi padà sáàrin àwọn àwùjọ èèyàn gẹ́gẹ́ bí èèyàn. Ìyanu tí ó ṣẹlẹ̀ sí ọ tí ayé rẹ ó fi rú gọ́gọ́ sí, tí ìtura ó fi dé sáyé rẹ, tí ogun máléjì tí ó fi tán, tàbí agbára kan tó ń so ẹ́ mọ́lẹ̀ lójú oorun, wọ́n máa ń nẹ̀ lánàá fẹ́ kú kí lè tó mọ́ sóò dẹ́tẹ̀ báyìí. Ṣé ìpọ́n fẹ́ sọ ọ́ da dẹ́tẹ̀? Ìjà ojú oorun ni ṣá, ìjà ojú àlá, tàbí agbára kan tó ń dín ọ́ kù gbogbo ìgbà tó bá fẹ́ gòkè, ilẹ̀ ló ń bára rẹ̀. Àwọn adẹ́tẹ̀ wọn ò kì í gbé láàrin ìlú, wọn ò ń gbé láàrin àwọn àwùjọ, wọn ò kì í gbé láàrin àwọn sàwáwù wọn. Àwọn adẹ́tẹ̀ inú igbó náà máa ń gbé. Tó o bá lówó, tó o bá fẹ́ ralẹ̀, ṣàkíyèsí ilẹ̀ 150,000, wàá wọnú igbó tó jìnnà lọ. Bóyá kọ́tà náà máa tà fún ọ ní 150,000. Adẹ́tẹ̀ ó sọ pé bó ṣe yàrá kan, màá sá máa gbé nínú igbó. Yóò dẹ̀ fìyàwó rẹ̀ sínú igbó àtọmọ. Òǹdẹ̀rẹ̀ yóò wá sígboro, yóò pẹ́ kó tó délé. Because adẹ́tẹ̀ ò kì í gbé. Tí ilẹ̀kùn bá ṣí fún ọ, wàá ronú pé ó yẹ kí wọn náà ní àwọn èèyàn gidi lẹ́gbẹ̀ẹ́. Tí ilẹ̀kùn bá ṣí fún ọ, ìwọ náà fẹ́ kúrò láàrin àwùjọ àwọn adẹ́tẹ̀. Àwọn adẹ́tẹ̀ làwọn tán fi síbì kan pé ẹ ṣáàjókòó bíi á wà máa fún yín lóúnjẹ, ẹ má wulẹ̀ ṣiṣẹ́ mọ́. Ṣùgbọ́n Jésù ó ṣàbẹ̀wò sí ilé ọkùnrin Símónì adẹ́tẹ̀ yìí. Kí ló lọ ṣe ń bẹ̀? Ìyanu ló fẹ́ ṣẹlẹ̀ ń bẹ̀. Adẹ́tẹ̀ ó rí ìyanu. Àwọn tán wà bẹ́ẹ̀ ni ó tún rí ìyanu. Bákan náà, á fi ògo ọlá hàn Jésù hàn láàrin àwọn àwùjọ ènìyàn. Obìnrin kan sì tọ̀ ọ́ wá tí òun ti ìgò òróró ìkunra lábátálà lábásítà iyebíye, ó sì dá á sí i lórí. Bí ó ti jókòó tí oúnjẹ, ta ní ń jẹun? Jésù. Níbo ló ti ń jẹun? Lọ́dọ̀ Símónì adẹ́tẹ̀. Símónì ti kúrò ládẹ́tẹ̀. A ti yígba Símónì padà. A ti tún ayé Símónì ṣe. Ọwọ́ Jésù ti kan ayé Símónì. A ti bẹ Símónì wò.
Símónì ti wá sọ́dọ̀ Jésù àti múláradá. Bákan náà Jésù lọ bẹ̀ wò, because ìmúṣẹ kan máa ń wà lórí gbogbo nǹkan tó bá ń ṣẹ̀ ṣẹ̀dá. Ìgbàkigbà tó bá nípèníjà, ìyanu fẹ́ ṣẹlẹ̀ ni tó bá sin lọ́run. Tó bá yẹ pé Jésù ló allow kó fi ọ̀nà hàn ọ́, kó tó ẹ sọ́nà. Gbogbo ìgbà tí ìjákulẹ̀ bá wà, ìgbéga ń bọ̀ ni. Gbogbo ìgbà tí o bá rò pé ń bo mo bára mi, ìyanu tún ń bọ̀ ni. Adẹ́tẹ̀ rèé, ẹni tí a mọ̀, Símónì lórúkọ adẹ́tẹ̀, kò sí tìjú mẹ́. Lẹ́yìn la mọ́ ń tijú, a ní fẹ́ sọ́ra wa, ipò tá a wà ní fẹ́ sọ, bá a ṣe ń gbá ìwà ní fẹ́ sọ. Ìyẹn la fi ń sọ pé ẹ̀dà tún bí ẹ̀ẹ́dọ́mọ Ọlọ́run. Ó ní gbogbo ìgbà tí mo máa ń sọ mi kíbi kò sí mi mo dé láyé, màá ló ń gbèsè ní mi o. Ẹnìkan pè mí l'Amẹ́ríkà bíi 2 years ago. Ó ń dájì, ó lóun ọ̀la ìbẹ́ ṣe ń pẹ́ra yín ló ń gbèsè yẹn. Ó ń gbèsè jó ní mi, kì í sọ ń gbèsè mọ́ sí i. Because mo lè ní ẹ̀rí, mo lè sọ nípa ìtàn ayé mi, torí pé kò sí nǹkan kan tó lè tì mí lójú, nítorí pé mo ti fàyè mi fún Kristi. But tó o bá fàyè fún Kristi, adẹ́tẹ̀ ní ẹnu, o ò ní gbàdúrà fún dáńdé àtìmúláradá, o ò ní tú àṣírí ẹ̀ fún Jésù pé adẹ́tẹ̀ ní mí. Orúkọ mi ní jẹ́ Símónì. Ẹ jọ, ẹ mú mi lára dá, ẹ wò mí sàn. Ìgbà tó o bá lè gbàdúrà, tó o bá lè sọ bẹ́ẹ̀, o lè wà nú adẹ́tẹ̀ for long. O lè mọ dẹ́tẹ̀ lọ. Àwọn kan ẹ̀tẹ̀ ń bẹ́nu wọn. Mi ò sọ pọ́ tẹ o, ẹ̀tẹ̀. Àìsàn kan náà ń pè lẹ́tẹ̀. Àìsàn tí wọ́n ẹ̀dẹ́ wò nínú ìlú ni wọ́n ìgbé wọn lọ hospital. Wọ́n máa ń dé hospital fún wọn ni. Wọ́n á kàn ra death center kékeré fún wọn, dókítà kan, nọ́ọ̀sì méjì. Nígbà ayé àtijọ́, wọ́n á fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ kan wá lọ́mọ wò wọ́n, ìjọba ọmọ fún wọn lówó kéékèèké tán lè máa fi jẹun. Wọ́n ti yọ wọ́n jáde kó láàrin ìlú. Ìwọ náà sá ti yọ jáde kó nú ògo. Àbò yọra rẹ jáde kó nú ògo. Àbí a ti fi ọ́ pamọ́ lábẹ́ òrùlé ìmọ́lẹ̀, àbí abẹ́ òrùlé òkùnkùn la fi ọ́ pamọ́ sí? Wo ohun tó ṣẹlẹ̀ ń bí yìí, ìyanu kan wá ṣẹlẹ̀. Jésù lóore ó lọ ọ̀dọ̀ Símónì adẹ́tẹ̀. But Símónì adẹ́tẹ̀ ó ti kúrò nípò adẹ́tẹ̀, ó ti kúrò nípò ojú kan. Ẹni yẹn sọ láti lè bò dáàdì mi láìkẹ́ ẹ̀, mo ní ta ló sọ yẹn fún ẹ? Kí ló kàn ẹ́? Ah, ó ní kíní yẹn ọmọ rí kù mú náà, òní ọmọ dínkù. Kí ló kàn pẹ̀lú tó fẹ́ dín mi kù? Àbí kí n sọ nípa tójú mi ti rí? Bóyá àwọn kan lè kẹ́kọ̀ọ́ ńbẹ̀, bóyá wọ́n lè kẹ́gbọ́n ńbẹ̀, bóyá àwọn kan náà mọ̀ pé kì í tí ì tán fáwọn. Èmi ò jẹ́ gbèsè mọ́. Èmi ò ní nǹkan kan ṣe pẹ̀lú gbèsè láyé mọ́. Èmi múnú àwọn èèyàn dùn ni. Bọ̀tí wọ́n tó ṣẹlẹ̀ ń bí yìí, Jésù rìnrìn àjò tó dára. Kò lọ ilé olówó, kò lọ bí wọ́n ti fún ìdá mẹ́wàá, kò lọ bí wọ́n ti fún lọ́rẹ. Gẹ́gẹ́ bí wọ́n pásọ wá sí máa ń ṣe lénìí. Wọ́n á sọ olówó dọ̀rẹ́ wọn. Àwọn tán kù díẹ̀ káàtó wọn á mọ̀ wọ́n wẹ́sẹ̀ kẹjọ. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì rí obìnrin yìí, ó gbé ìgò òróró wá. Bó ṣe rí Jésù, rí agbára tògo, ó ní màá ta lọ́rẹ. Ọrẹ tí màá dẹ̀ ta ni pé iyebíye lòróró yẹn o. Wọnú Bíbélì, wọn ní iyebíye ni o. Òróró tó special ni o, kì í sọ òróró góyà tẹ́ ń lò ó, kì í sọ òróró òjọ o, òróró tó special. Àwọn tó ń ní lọ́wọ́, àwọn tó lọ ń kẹ́ ni, àwọn ọlọ́lá ni. Òróró tó yẹ pé tẹ́ ẹ bá tà á, ẹ dolówó. Ó dàbí gold, ó dàbí silver, ó dàbí àwọn nǹkan iyebíye. Òun ló gbé lọ́wọ́. Ó rí Jésù, Jésù ọ̀tọ́rọ̀ lọ́wọ́ rẹ̀. Ó lọ bá Jésù pé, "Jésù, ìwọ lọ tọ́ sí eléyìí." But ọkùnrin kan wà ńbẹ̀, yóò kó eré tí ń sọ tàbí tí ń ṣe, yóò kó eré ẹ̀. Máa wo, wọ́n ní obìnrin ti gbé òró yìí, ó lọ ṣe kí ni? Ńbọ ló dà sí? Ah, Jésù mọ́ ni rẹ̀ lẹ̀ o. Ó dà sí lórí. Tọ́ pé wọ́n ní òróró òbí lọ́wọ́ àdásùrà ìlú, ta ni ó gbòrí ẹ̀ lẹ̀? Wọ́n kàn dòró òbí sóńtì lórí ni. Òróró fẹ́kúfẹ́. Àwọn pàfúmù tó ti bọ́ ṣiṣẹ́ sí pé gbogbo ẹni tó bá ti gbóòórùn ẹ̀kọ́ máa fẹ́ràn. Àwọn ọlọ́kadà náà máa gbé ọ kiri. I'm telling you. Ẹ́n? Ọ lọ ṣiṣẹ́ bírí pọnpọ́n, ọ lọ ṣiṣẹ́ bírí pọnpọ́n, ọwọ́ sòrò, wọ́n bá sòrò pàfúmù àwọn wòlíì kèké tí wọ́n bá wọn sí yẹn pé gbogbo ọkùnrin tó bá ti rí wọn, wọ́n bá yẹ ẹ̀jẹ̀ kò ní pẹ́ táyé fèèdì.
Ọkùnrin náà ṣe pé wọ́n Ọlọ́run, gbogbo ẹ bá ti rí mi lẹ́nu kọ́ máa ṣe mí lóore. Wèrè ní ọ̀kọ́ rí ọ. Òróró ẹ bá ti rí ọ náà ṣe fún ọ. Pàfúmù ẹ bá ti rí ọ, wèrè tó bá kọ́ rí ọ báyìí ọkàn dì mọ́ ni. Òwòrè lọ́fẹ́ ṣe ọ́. Á lé ọdọ́ ìjà pẹ̀tẹ́. Because òróró iyebíye nǹkan rẹ̀, nǹkan ní ẹ̀, ó dàbí ìkórè tá a fẹ́ ṣe. So o lè múnú iyebíye tiẹ̀ ṣe. Ọdọọdún tí mo ti máa ń ṣe, mi ò ní problem. Mo tún fẹ́ rúbọ sọ́lọ́run báyìí. Kí Olúwa, ẹbọ ọpẹ́ mi rèé o, wá bá mi gbà á. Gbà á jẹ́ ẹbọ ọpẹ́ mi. Ẹ̀ẹ̀kan lọ́dún ni. Èmi ti bẹ̀rẹ̀ sí í ṣe ń tèmi. Mo ti lọ gbó bí mo lè lọ, tí mo ti lè lọ sí tọrẹ àánú. Àwọn èèyàn tún àásọ oúnjẹ, àwọn èèyàn jẹun. Ẹ̀tọ́ ló ń bá ṣe tó bá yẹ ká tàwọn èèyàn lọ́rẹ, á tà wọ́n lọ́rẹ. Tí ó bá dé ní ká ta wọ́n lọ́rẹ, á lọ mọ́ tàwọn tó bá yẹ ká ta lọ́rẹ lọ́rẹ. Hallelujah o. Because iyebíye ní nǹkan tó mú wá bá Jésù. Wọ́n ní òróró iyebíye ni ó dà á lé lórí bí ó ti ń jókòó ti oúnjẹ. Jésù ń jẹun nílé ọkùnrin tó ń pè ní Símónì. Kí la pè lẹ́yìn Símónì? Adẹ́tẹ̀. Jésù ti mú lára dó, ti wòsàn. Wọ́n ti dọ̀rẹ́. Jẹ́ ń sọ fún ẹ, gbogbo àwọn tán kọ̀ ẹ́ nítorí páyé rẹ̀ ò lójú, wọ́n sì ń bọ́ àbọ̀ sọ̀rẹ́ tó o bá lè fo, o bá ní focus. Ó lásán Sunday school lónìí. Ní focus, ní tẹramọ́, láforítì. Má gbọ́n táyé ń sọ. Nítorí bá wáyé ló lè sọ. O lò lọ wọ́n sọ̀rọ̀. O lò lọ́tọ̀ wọ́n sọ̀rọ̀. O dìde wọ́n sọ̀rọ̀. O dìde wọ́n sọ̀rọ̀. Kí wàá lóde tó ń wo táyé ń sọ? Ẹ̀jú táyé ń pè yín lọ. Ẹ̀jú táyé. Hallelujah. Bí mo ṣe máa ń rí nìyẹn o. Ó ju táyé ń pè lọ. Kí wàá láyé fẹ́ sọ fún mi? Kí náà fẹ́ pè mí tó nítumọ̀ sí mi? Torí pé mo rí pé ó ju táyé ń pè lọ. Ó yàtọ̀, Ọlọ́run ni, alágbára ni, olókìkí ni, ẹni ńlá, ẹni iyì, ẹni ògo, ẹni ó ju tẹ́ à ń pè lọ. Ìwọ ló ń pè léèyàn kékeré. Ìwọ ló ń fi Jésù pé èèyàn. Ìwọ ló rò pé bí èèyàn ṣe máa ń ronú, Jésù ṣe ń ronú. Ìwọ ló rò pé ìwọ àtọlọ́run ẹjọ́ ń ṣe mítìn. Irọ́ o. Ó ju táyé ń pè lọ. Tílẹ̀kùn bá fún ọ lónìí, wọ́n á sọ lórúkọ tó pọ̀. Orúkọ oríṣiríṣi náà máa pè ọ́. Wọ́n lè pè ọ́ bàbá aláàánú. Bàbá bó ń gbèsè náà ń pẹ́ ǹjọ́ ni o. Ìyó ń gbèsè náà ń pẹ́ ǹjọ́ ni o. Ha, wọ́n lè bàbá olóore tàwa nìyẹn. Gbọ̀n bá jẹ́ ọ̀pá ló tó mọ̀ pé wọ́n tó mọ̀ pé wọ́n ń ga ọ ni. Ha, wọ́n lè ní bàbá wa ní Olúwa is a special venerable pastor reverend kìnní kan. And then wọ́n ń gbà lọ́rẹ̀ ni. Gbọ̀n bá jẹ́ ọ tán. But ẹni tí ìjẹ́ kéèyàn tán, kí lorúkọ rẹ̀? Jésù. Obìnrin yẹn wò ó, special ìránṣẹ́ Ọlọ́run lélẹ́yìn. Ẹ̀jẹ̀ ata lọ́rẹ. Ló ṣe tó máa ń ta wá lọ́rẹ. Ọrẹ tó máa ń ta wá yẹn, àwọn yẹn wà pé ẹni iyebíye ni. Jẹ́ kí n ta lọ́rẹ iyebíye. Kí ló dẹ̀ ṣẹlẹ̀ ni pé ó rí Jésù, ó wá rí pé òróró tí mo ti gbé pamọ́ yìí, owó ńlá ni wọ́n ń tà á, òróró ńlá ni, agbára wà ní òkun wà nú ẹ̀, àwọn olówó náà ń lò ó. Jẹ́ kí n lọ tú lórí Jésù. Jésù náà mọ ohun tó dáa, kò bínú, kò sọ̀rọ̀. And then the next thing tí wọ́n kọ́ sọ tí wọ́n pè wọ́n ni wà ní, "Ee, Jésù ti bá slide o." Pé ara tí Jésù ṣe níyàwó nù. Because tóbìnrin kan wá tòró sọ́kọ ẹ lórí, ìyàwó rẹ̀ ọmọ nígbà. Torí kò mọ bí tí ń gbòòrò ó bọ̀, àwọn òróró oríṣiríṣi. Ìgbà yẹn, ẹni tó lòró lọ́wọ́ èèyàn, àwọn èèyàn pàtàkì ni. Àwọn tán lórúkọ rẹ̀ tán lẹ́rìí rẹ̀ ni wọ́n. Àwọn tán yàtọ̀ ni wọ́n. But ń sìn, òróró kérúbù tí wọ́n ń nù bìnàbìnàbìnà. Àwọn pàfúùmù tó yẹ pé wọ́n da gbogbo ẹ̀ papọ̀ máa yí ẹ. Ẹnìkan wà jẹ́ òtúlé ọkọ lórí. Kórè ọkọ wọn gbàbọ̀dì. Kò ní jẹ́ òtú o. But Jésù ò sọ pé mọ̀túlé lórí. Ẹ wò fẹ́ tí Jésù ní. Ẹ wò fẹ́ ọkùnrin kan wá gan ìfẹ́ yẹn. Kí ni orúkọ rẹ̀? Júdásì. Ọkùnrin yẹn, ọmọ ń lo àwọn aláìní pawó ni. Tẹ́ ẹ bá lọ bí a ti máa ń ṣe prógámù, tá a bá dé àwọn prógámù kan, wọ́n á ní ẹ má ṣe kámẹ́rà wa o, wọ́n á ní wọ́n ti fẹ́ pawó o. Wọ́n á lọ sóore kán bá pawó, kán bá fa àwọn abirùn pawó.
Ọmọ wọn náà dàbí rùn, wọn ò lè lọ free. Wẹsẹ̀ yẹn, ẹsẹ̀ 8. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rí, inú wọn ru, wọ́n sì wípé, nítorí kí ni ó ṣe ń fi èyí ṣòfò? Túláàsì sẹ́wọ̀n náà ni ẹ dá mi lóhùn. Tó bá ṣe wọ́n kọ́ ló ṣe nǹkan ẹ̀ sẹ́wọ̀n náà ni àwọn kọ́ náà ní àwọn alólùsọ wa yìí. Problem ta ní pẹ̀lú ẹ̀ ni pé àwọn ará àta ni máa ń ṣe lóore. Ìgbà mo ṣe ń ṣe ń ṣe ń tẹ̀ ń sá ńkọ́, ṣé mo ti ṣe ń lóore, ṣe ń lóore, ó ṣe lẹ̀ ń sá. Tẹ bá lẹ nídìí nǹkan tí ta bá ṣe fún yà ní rí mọ́ kí mọ́ dẹ̀ lé ń dànù. Ẹjẹ́ àjọ mọ́ gbàdúrà kọ́ lóun ó ṣe ń lóore. Tọ́lọ́n bá ṣe ń lóore, ọ̀dà tèmi gan lọ. Àwọn alólùsọ yìí ó ti dórí rédíò. Mo dẹ̀ lọ ṣọ́ọ̀ṣì lédi, ebi dẹ̀ pa mí ni o, ebi pa mí ni o. Kí ló tó dì mọ́ ìpè orí òkè kó gbàdúrà? Òṣì lèmi náà bá wọrí òkè, òṣì mo bá wọnú pé, òṣì mo bá wọnú sẹ́rànṣẹ́, gbèsè ọrùn mi bó ṣe gùn gbọ̀nà rèé. Mo dẹ̀ wọnú pé Ọlọ́run dẹ̀ bá mi ṣe. Ìwọ náà dì mọ́ Ọlọ́run orí òkè, kéèpè kọ́ dọ́ lóhùn, kọ́ yọ̀ lẹ́nu, kó so ohun tuntun láyé ẹ̀. Wọ́n ní olùsọ ìṣá adu ₦1.1 million, ọlọ́ra mọ́tò fẹ́ntì sọmọ àjọ ẹ̀. Kí lọ́kàn owó ẹ̀ ní àbúrò ṣọ́ọ̀ṣì yín? Àwa ọmọ kùnú irú wọn lélẹ́yìí o. Ok, ẹni tó ní òró ó sámọ̀ bó ṣe pé olówó lórí kò complain. Ẹni tí dẹ̀ ń dà sí lórí kò complain. Ẹni tí ń dà sí lórí àti ohun tí ń dà sí lórí wọn, spirit wọn jọ mọ tán ṣe. Jésù ń ṣèfẹ́kúfẹ́, kò ń ṣẹ̀ṣẹ̀kúṣe. Jésù yàtọ̀ ní àwọn wòlíì. Bàbá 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 ńlá bàbá wòlíì ni. Ẹ wo ohun tó ṣe ń bì. Àwọn ọmọ ẹ̀yìn tí ń lọ ń kùn òkè, kí náà lọ ń kùn sí? Kí ló kàn wọ́n? Èwo lẹ́jọ́ wọn? Kí la pè wọ́n sí? Àwọn ní daddy, àwọn afọ́jú tó ń wá síbi ìkórè, ẹ wò bí daddy bó ṣe tẹ̀wó fún wọn. Àwa dẹ̀ wá rèé o, bí afọ́jú náà la ṣe wá o. Ìwọ náà díjú ẹ̀ kọ́ ọmọ rìn lọ́lé. Tó bá ti díjú ẹ̀, tó bá ti ń lọ kọ́ ọmọ rìn lọ́lé, ká wá wò bó ṣe rìn délé. Ọkàn jánu omi yẹn ni gbùrúm. Kí a lọ mọ̀jẹ́rì ẹ̀wọ́ tó lè fẹ́ kú, kí a lọ làjú. Ṣé ẹ ti rí àwọn èèyàn tó ń jowó àwọn afọ́jú? Ẹ ti rí wàhálà bẹ́ẹ̀. So wọ́n á wá máa complain. Ok, kí ni tó kàn wọ́n? Ṣé owó wọn ni? Ẹ dá mi lóhùn. Ṣé òróró yìí, ṣé family wọn lónìí? Ẹ kí wàá lẹ́jọ́ ń bẹ̀. Ẹ wọ ẹsẹ̀ kẹsàn-án. Àbáṣà tá ìkunra yìí ní owó kíni? Ẹ rí àwọn èèyàn burúkú dáa tó dáa mọ̀. Ẹ ti rí wàhálà bẹ̀ báyìí. Àwọn ọmọ ìyẹn mọ tó dáa. Gbogbo ń tán sọdowó sọdowó, kí ṣe gbẹ lówó la máa ń sọdowó. Nǹkan mi á fi bu ìfọ́ lọ́rùn. Ẹ wọ àwọn tó máa ń ṣe decoration sí church, wọ́n fi ń bu ìfọ́ lọ́rùn ni. Wọ́n máa ṣe tó máa fine. Wọ́n fi ń bu yìí ni fún kórè. Wọ́n fi ń bu yìí ni. Ìgbà tó máa fẹ́ ka kó yọ̀dà bẹ̀rẹ̀ kán kámúkámọ́. Wọ́n fi ń bu yìí fọ́lọ́ ni. Wọ́n fi múlẹ̀ Olúwa dùn. Ibi máa wá tún yàtọ̀. Ẹ tún máa like ẹ̀. Bí mo ṣe ń gbàdúrà bí ẹ̀mí Ọlọ́run ti bá mi sọ̀rọ̀ pé àwọn fúláwà yìí yọ wọ́n kùn bẹ́ẹ̀ kó gbé àwọn tó tún wà pa sí. Ṣùgbọ́n nígbà tí n bá fẹ́ ṣe létè lélẹ́yìí, ẹ̀yin obìnrin ní ràn lọ. Torí wọ́n yàn mí jẹ́ pọ̀ mi tí mo rà ń gbà yẹn. Ká ní pọ́n jèrè díẹ̀ ní Ìbàdàn, wọn gbogbo èrè náà bẹ́ẹ̀ jẹ tán. Ẹ̀yin ní ràn lọ. Ẹ lọ bá mi ra tó fine. Ẹ̀yin mọ̀ tó fine gbà wá lọ. Á change méjì kó n bí. Á change méjì kó n bí. Gbogbo tó wà ń bí máa jẹ́ design. Mo fi bu ẹwà kúnlé Olúwa ń tèmi ni. Níwọ̀n ìgbà tẹ́ bá ti ń wọlé tẹ̀ ń rẹ́wà yẹn, Ọlọ́run ó fẹ́ wà yẹn sí mi lára. Ọlọ́run ó dá mi lóhùn. Tí wọn náà bá dẹ̀ lè ṣe déédéé, ìwọ tọkàn tẹ̀ dáwó kórè, ṣé wọn ló lò ó ṣe? Tọrọ kórè ò sí ọ, tó ò rí nǹkan kan fún kórè, ṣé wọn ló lò ó ṣe? Àti bẹ̀rẹ̀ ayé mi mo ṣe máa ń ṣe nu. Gbogbo fúláwà tó wà níbí mo máa ń lọ rà ni. Mo fẹ́ kí ilé Olúwa fine, kí n bu ẹwà kúnlé Olúwa, bí mo ṣe máa ń ṣe nìyẹn. And then mo ṣe rà máa ń ṣe yẹn, bá a ṣe fẹ́ ṣèkórè yìí, mo ti mí ní ẹ̀ láti Àti tá a bá ti parí kòrè báyìí, mo ti ń ronú kòrè tí ń bọ̀. Èmi sáré káńgbà ń bá dìkọ̀ àkórè ayé sáré ká ti lọ pé mo fẹ́ sí kòrè. Mo ti lọ. Mi ìdẹ́ni ṣe kọjá yìí mi. Kò sí oúnjẹ tẹ́ ẹ mọ̀ gbé tẹ́ ẹ jẹ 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 tẹ́ ẹ dì lọlé, kò sí dídì lọlé ń bí. Ẹ dì lọlé, níbo ló fẹ́ dì lọlé? Ìwọ̀n bá tẹ́ jẹ tó o bá pọ̀ bá pẹ́ dé òní róúnjẹ jẹ. Ọ̀wù ẹ. Eléyìí tó ọmọ gbé lálọ́ba kiri. Mo sọ fún àwọn tí ó sáàfù lọ́dún yìí, mọ̀jẹ̀ ń rí bẹ́ẹ̀ o. Ẹ̀yin ọmọ ìjọ, mọ̀jẹ̀ ń rí bẹ́ẹ̀ tí ń sáàfù. Ẹ mọ̀ rọra ìsìn nínú sakabula lọlé o. Ọdún yìí á gbà àwọn tí ó sáàfù ni. Gbogbo ẹ̀ máa dúró dáadáa. Kì í ṣe pé ẹ mọ̀ sojú ṣáájú, ẹ fẹ́ràn bì kan. Ẹni tínú yóò dùn, ẹ ní fẹ́ràn tiẹ̀, ẹ gbé fún. Etí ìṣèwọ́ ló ní. Ẹlòmíà ní bàbá yẹn ọ̀gbà ní o ti yà ó ti jágbe mọ́ mi jò ní akànfẹ́ gún náà kò ní sí yẹn. Ẹni tí ò mọ̀ ní ó sáàfù. Wọ́n dẹ̀ máa ṣe bó ṣe yẹ kán ṣe. Á yàn àwọn kan tí ó máa wò wọ́n, tí ó máa sọ wọn. Ẹ̀yin tẹ́ wà jókòó tara wọn aláṣẹ, a máa yàn yín síbẹ̀. Wọn ò lè fagílẹ̀ kó ẹran lọ lọ́dún yìí. Tọ́ba dẹ̀ wù ọ́ kí wọn náà jọ ẹ̀wọ̀n ká ìjọ pín. So ẹ̀ tún jọ pín lọ́dún tí ń bọ̀ náà ni. Sọ mọ̀ pé àwọn tí yà ń jẹ náà máa ń jí ẹran gbé, tí wọ́n ti rọra wọn pín. Tó o bá kó 10 gan, òpin ẹ̀ lọ́sẹ̀ kan kẹ́ jẹ tán. Kò lè tọ́sẹ̀ kan gan. Ẹ̀hẹ́n. Hallelujah o. Ó ní iyebíye làbá ta. Ha! Ẹ máa wo, àbá sì fi fún àwọn tálíkà. Ha! Gbogbo ìgbà ní tálíkà ìtànú ayé ẹ̀. Gbogbo ìgbà ni wọ́n ní, ah, daddy, àwọn mọ́tò tẹ sáà ń pè dẹ̀nkù, ṣé báwọn ẹgbẹ́ náà náà rà fún mi? Àwọn tí ò tó ọ náà náà fún mi lówó. Ìwọ rèé bá gbàdúrà fún ọ, iyèméjì pọ̀ nú ayé ẹ̀. Because fìdígbòdì bá a ti ń ríra ń dojúmọ́, àǹbára wa ń sọ̀rọ̀ ń dojúmọ́. Tá a bá níyanu fẹ́ ṣẹlẹ̀, àwọn ará àtàná mọ́ ń claim ẹ̀ náà gbà lọ. Tọ́mọ wa ń jọ Tuesday. Ah, mọ́tò mẹ́jọ kan bẹ́ẹ̀ wọlé o. Ẹ wà ṣàkíyèsí pé àwọn tó wá ń Tuesday náà mọ̀ pé Ọlọ́run ti ṣe mọ́tò fáwọn àwọn ọmọ ìjọ á ní ẹ̀ wọ́n ṣe máa ń sọnù. Orí bí ó dúró lé láyé rẹ̀ ṣe kó lójú kan. A ní daddy, ah, mọ́tò ṣe wá ń pọ̀ fún daddy báyìí wọ́n lọ́hùn. Kí ló tí ìjà tàkà ó fọmọ aláìní? Ṣé owó ẹ̀ ṣé wọ́n ló ní? Ṣé wọ́n ló ní? Kí lọ́kàn ọ́? Kò ní nǹkan kan ṣe ní tí ò kàn ọ́ ló ń dá sí. Wá wo ẹsẹ̀ tó tẹ̀lé. Jésù sáà ń wò wọ́n. Ṣe bọ́n ọmọ aláìní? Wo ẹsẹ̀ 10. Nígbà tí Jésù mọ̀, kì í ṣe pé ó gbọ́, ó mọ̀. Tó bá ti rójú yẹn báyìí, tó mọ̀ tó máa jẹ́. Sẹ́ǹsì àṣírí kan fún ọ lónìí. Tó o bá ti bẹ̀rẹ̀ sí ń dalẹ̀ mi, ọmọ tí mo máa ń ṣẹlẹ̀, ó ti mọ, yóò ti tó oṣù 6 sí 7 káṣírí ilẹ̀ tó ń dẹ́ tó tú, màá dẹ̀ ti mọ̀. Màá wá mọ preach, màá wá mọ preach, màá ní yí ọkàn rẹ wò. Ẹni bí wọ́n ti máa ń preach Sunday school, ẹni tẹ́ mọ́ wá Sunday school, yí ọkàn rẹ wò, ipò wo lọkàn rẹ wà, kí lọkàn rẹ ń ṣe. Màá tún wá sọ, màá ní tó bá fẹ́ kú òun bí ronú bí ọ̀n lọ dáadáa dáadáa, màá láwọn tó ti kú òun tá à ń rí tá à ń rí rè, torí pé mo ti rí tí wo ò mọ̀ pé mo rí. Ó dẹ̀ ṣòro béèrè. Téèyàn bá béèrè yọ, tán bá sọ dìjà, wọn á ní ẹ̀ ń gbàdúrà kí n lọ àbí ojú yìí ó tó yọ kàn sọ dìjà ni, wọn kàn kó gbogbo ẹ̀ lé lórí ni. But màá bẹ̀rẹ̀ sí ń kígbe. Ìdí ni pé mo fẹ́ dá wọn padà kúrò ní ojú ọ̀nà rọ́ sójú ọ̀nà òótọ́. Jésù wa mọ̀, ó ti mọ̀, ó sì wí fún àwọn pé èsè tí ẹ̀yin fi ń bá obìnrin náà wí. Wọ́n tún lọ bóbìnrin yẹn, ẹ dúró ná, kí ni wàhálà tiwọn? Òun ló ní iyebíye òró rẹ̀, ó dẹ̀ wá dà sí Jésù iyebíye lórí. Wọ́n dẹ̀ lọ́n tún lọ bá sọ̀rọ̀, lọ́n bá wí, wọ́n lọ́n bá wí. Kí ló tẹ̀ lọ́n bá wí? Kí ló ń ṣe yín? Nítorí iṣẹ́ rere ni ó ṣe sí mi ní kíni lára. Tó bá rẹ́ni fún mọ́tò, inú rẹ̀ ò ní dùn. Ó sọ̀rọ̀ ìwọ́n tó ń gbọ́ kadà kiri, tẹ́nìkan kàn dé sọ pé tábà ti ń parí mọ́tò ẹ̀rí ń ta yìí. Ohun rere ó ti ṣe sí ọ lára, ó ti so rere sí ọ lára. Ó kàn déédéé rẹ nìkan, ó kàn fún ẹ kọ́kọ́rọ́ ilé, ilé tó fáìn. Ohun rere ó ti ṣe sí ọ lára, ó ti rí báyìí. Ọmọ kan wà olóòótọ́ ni, ó jó olóòótọ́. Ah, ṣé wọn pé bẹ́ǹsì yẹn, mo ti nírú ẹ̀ tẹ́lẹ̀, mo sì nírú ẹ̀ wọnú ọdún yìí. Mo wá gbé fábúrò mi.
Last born mọ̀mọ́ mi. Ìgbà tó wá, mo ní kó gbé mọ́tò tó bá wù ú. Tó bá náwó sí tó jù yẹn lọ ń gbé fún ó lóun ọ̀fẹ́. Ṣé o mọ̀ pé gbà mò ń síbi ó yá mi 300,000? Àti ra ti pẹ́, ó kàn gbọ́ lórí rédíò, ó dẹ̀ send 300,000 sí mi. Gbogbo orí tẹ́ ẹ bá ń ṣe, ẹ̀ ń ṣe é pamọ́ ni. Ẹ mọ̀ ni. Ẹni ẹ lè mọ́ tí ì lè san fún yín lọ́jọ́ yẹn. But tí ilẹ̀kùn bá sì ṣe fún yóò sì rántí ẹ, yóò san fún ọ. And then mo ní ọkàn wàá dọ̀ mi, ó lóun fẹ́ padà ńjọ́ yẹn. Mo ní padà lọ bo. Ah, oníbọ̀dà mọ̀ ń padà. Ah, ó ní kò sáyè fún mi. Oníṣẹ́ mi, ah, iṣẹ́ mi. Mo ní òmùyàwó ẹ̀ wá bá mi wá ló fẹ́ padà. Ó sùn mọ́jú o. Bí ṣe orí bílẹ̀ ṣe máa ń jẹ́ kejì aago 2 ó ti jí. Àwọn tí wọn ò ní bí wọ́n ń lọ náà máa ń kú síbi ilé adùn. Ọ̀rẹ́ rẹ kan ó kọ́lé tó fáìn. Tó bá débẹ̀ ní fún ọ lóúnjẹ jẹ, ibẹ̀ ló wá ń lọ ojoojúmọ́, ó ní bí lọ ni. Ọ̀kan tí ẹ̀ ní tẹ́ wọ́n máa fún ọ jẹ, ó dẹ̀dẹ̀ rú ọ̀rẹ́ rẹ. Àwọn kan ah, ibi ilé adùn bí wọn èèyàn ń gbáyé bẹ́ẹ̀. Mo wá sọ fún mi ní ó sùn ó, bó ṣe dájọ́ kèrò ti múra, ó lè lọ ti yá. Ah, mo ní ah, ó ní kò sáyè bọ̀dá mi, kò sáyè. Gbé mọ́tò olóògùn mọ́ lọ́dà náà kí dírẹ́fà mi bá fi mọ́tò mi gbé òun àtìyàwó ẹ̀ padà lọ sí Mọ̀dákẹ́kẹ́. Wọ́n wá gbé wọn lọ. So ọ padà ká ní kó gbàǹgbà náà mọ́tò yẹn nínú fi gbé lọ. Wọ́n á dẹ̀jà mọ́tò bẹ́ẹ̀ ẹni ọ̀dẹ̀ wọ kíní padà. Ó ti nǹkan bọ̀dẹ́ ọ̀jọ́ lójú irú wọn ẹsẹ̀ tí ó mọ iyọ̀ ìyàwó tèmi lẹ́nu because ó níbi tí ń lọ. Ẹ̀ńtọ́ kọ́ sọ̀tọ̀ rẹ̀ yunifásitì kò wá ní níbi tí ń lọ. Ó ní focus. Àìní focus wà láwọ̀ ọ̀dọ́ ọ̀sìn láàṣẹ jẹ́yàn. Àní focus. Nítorí o bá ń ṣe ṣe dáadáa, ilẹ̀kùn sì máa ṣí. Mọ́ má lè kí n tó ń ṣe yẹn, tó o bá tẹra mọ́dùá tó ń gbàdúrà, ilẹ̀kùn àánú sì máa ṣí. Ó ní focus. Focus tó dẹ̀ ní pé ò máa jẹ́yàn láì tọrọ nǹkan lọ ẹ̀gbọ́n òun. Ibẹ̀ làwọn kan jókòó tẹ́ ẹ̀gbọ́n náà mọ̀ mórúkọ rẹ̀ káàkiri orí òkè. Ẹ̀gbọ́n rẹ̀ tó wà ní Canada tó yẹ pé ń jìyà ní Canada ni, ó ń jìyà ní Amẹ́ríkà, ó ń ṣe wàhálà tó rówó ni. Orúkọ rẹ̀ náà mọ̀ mú káàkiri lè gbowó ní. Àwọn aláìníròònú ará Galatia. Paul níta ló ra níyìí tírú eléfìdé báyìí. And then mo wá fún un torí pé mo wá like mọ́tò yẹn, Benz yẹn. Nítorí bá like o lè tọrẹ. Ìyẹn ganan ń pè lọ́rẹ. Ẹ wá mọ̀ wo, mo tún wá get irú ẹ̀ padà. The same model, the same the same mọ́tò, mo tún get ẹ̀ padà. Mo wá pè, mo ní, àbúrò, ṣé mọ́tò yẹn ọ̀yọ́ ẹ lẹ́nu? Ó ní ọ̀yọ́ lẹ́nu. Mo ní tó bá ń yọ ẹ lẹ́nu, mo ní irú ẹ̀ kan sì wà ń bì. Àwọn lè ti da, àwọn onímọ̀wọ́dì eléyìí ti dẹ̀ àwọn onímọ̀wọ́dì ó ti fìyẹn lẹ̀, ó ló ti da. Tẹ́ pé wọ́n ní ó sojú kòkòrò ọ̀wà. Bóyá à ń tó gbé lọ́dọ̀ ju eléyìí lọ́wọ́ mọ̀, bóyá eléyìí lọ́dọ̀ ju lọ́wọ́ mọ̀. Hallelujah o. Ẹ̀mí Ọlọ́run wa ní tó fi mọ́tò ìtọrẹ fún editor. Editor yẹn ní ìgbà bá ń ṣe program, onímọ̀ ń gbé kámẹ́rà lọ́wọ́. Kò sí ní tá à ń ṣe tí ò lérè o. Nídìí iṣẹ́ yẹn, ó ti ralẹ̀ ńlá téèyàn kò lè rà, ẹni tí ń bá ṣiṣẹ́ ti ralẹ̀ fún. Ẹ wo editor yẹn wá, onímọ̀ ń gbé kámẹ́rà tí wọ́n ti ń ṣe program yọ̀ọ́ wọ́n wà láti Abẹ́òkúta, wọ́n wà oní ọmọ kámẹ́rà mi. Ẹni tí mo máa ń ṣe program lọ́dọ̀ ẹ̀, ó gbà ṣiṣẹ́ ni. Oní ọmọ ṣe kámẹ́rà mẹ́rin, yóò máa ṣe kámẹ́rà báyìí, yóò máa ṣe kámẹ́rà báyìí. Ó dẹ̀ good gan, á ṣe dáadáa. Mo wá rí pé ó wà lóyà. Mi mẹ̀sìn ẹ̀ títí mo fún mọ́tò. Ọjọ́ mo fún mọ́tò tí wọ́n ń dárúkọ rẹ̀, mo tó mọ̀ pé Muslim ni. Kí mo fẹ́ fẹ̀sìn ṣe ẹni tó níwà rere, tó lóòótọ́, tó jẹ́ èèyàn gidi. Kí mo fẹ́ fi Kírísítẹ́nì aláìṣòótọ́ ṣe èèyàn báyìí, chameleon. Kí mo fẹ́ ṣe? Ìgbà míì ẹ lè rí babaláwo gan tàbá aláwo tán máa jẹ́ èèyàn gidi, tán dẹ̀ mọ́ sọ̀rọ̀ gidi. Ok, ẹ wà kọ́ńpẹ́ àwọn pẹ̀lú àwọn kírísítẹ́nì rọ́tán pẹ̀lú àwọn sìn, ẹ rí wọ́n yàtọ̀ síra wọn. Ah, bẹ́ẹ̀ sì mo dẹ̀ láìkẹ́ o, ẹ̀mí yẹn ni ó yàtọ̀ fi tọrẹ. And then mo dẹ̀ pé kí a sórí tí má bẹ́ẹ̀ fi nǹkan tọrẹ. Ọlọ́run ọ̀ràn wọ̀ sí mi.
Ó ní fẹ́ sàmì tí n bá lọ́lọ́run ọ̀ràn, tí n bá lọ́lọ́run ọ̀ràn mi sí ọ, ọmọ mi yẹn ṣe. Tọ́lọ́ ń bá rán mi sí ọ, ọlọ́run ẹlẹ́dàá, tí n bá ti gbóhùn mi ní sinmi mọ́. Tí n bá rí ọlọ́jọ́ náà, ẹ̀mí mi ọ̀fẹ́ bọ́. Àlàní tó o mọ̀ pé bí mo ṣe pinnu ẹ̀jọ́ yẹn báyìí, òru mo ti bẹ̀rẹ̀ sí ń pè é ọ̀gá ẹ̀. Ẹ yọjú sí Ìbàdàn lọ́la o, ẹ yọjú Ìbàdàn lọ́la o. Ẹ daddy, ṣé o mo ní ọ̀hún mo fẹ́ kọ́ ẹ wá gbé ẹ gbé kó n sàkání mi ká pàpàpàpà bí mo ṣe ń gbá èmi nu o. Gbogbo tí n bá fẹ́ ṣe, tí n bá ti gbọ́n Ọlọ́run, màá sáré rọ̀ṣẹ̀ torí lójú àlá yẹn mọ́jú tẹ́ bẹ́ẹ̀ mo sá ńlá làṣà. Bí mo ṣe ń rí mọ́tò yẹn ni mo rẹ́ni tí mo ń gbé fún ni mo rí mọ́tò. Perfect will of God. Oore tọ́lọ̀ ń fọ́ sí tí ì ṣe jàgbá oore, fọgbọ́n gbà, fagbárí gbà, oore tó dànù, kò tọrọ, kò mọ nǹkan kan, kò kàn jẹ́ ẹ̀fẹ́rọ́ rẹ̀ bọ́tí ó mọ tó ṣẹlẹ̀, ó rí ìyanu yẹn. Àǹjẹ́ mo sáré pé wọ́n jọ Sunday sẹ́ni ló pé jẹjọ sá ló pé jẹ ìdógún. Mo sáré pé mo ní mọ̀ bọ̀ mọ̀ bọ̀ bọ̀. Ìgbà mo tó rí wọn níjọ́ Sunday, lọ́kàn mi tó balẹ̀. Bí mo ṣe rí báyìí, mo ní òní ló pè bẹ́ǹsì tí mo láìkì lọ o. Ha, ó wò báyìí, ẹ̀rù bà á. Ṣé o mọ̀ pé ń bò dé Abẹ́òkúta, ọmọ tó sọ, ó ní daddy, ó ní kéèké bàbá mi ti kú àti ìyá mi, ó ní you can be my bó o dẹ́ ṣe máa ń pè pé mo ti adopt un. And then inú ẹ̀ dùn, ìyàwó ẹ̀ kí mi. Ah, ó ní tóun ò fèrò láyé. But wọ́n kíní kan ìgbò débi sẹ́yìn, nígbà tí wàá ń sọ story ẹ̀ nínú program yẹn, ó ní owó kékeré náà fi bẹ̀rẹ̀ fóun tí ò tó ná rárá. Ó ní gbogbo ìgbà lówó yẹn increase. Ṣé o mọ̀ pé tó ní péjì yẹn ra ilẹ̀ ńlá fún, ilẹ̀ gidi, ibi ó rà fún sí ẹ̀gbẹ́ ọ̀dọ̀ ẹ̀, street yẹn ló tó rà fún sí. Níta bá ń ṣe kájú ló tọ́ sí i. Wá wo ohun tó sọ ń bí, ọ̀rọ̀ ńlá ni o. Jésù wá ní kílẹ̀ ń bọ́mọ, kílẹ̀ ń bá wí sí. Bẹ́ẹ̀ ni kó sì máa sọ pé, "Ah, ah, daddy, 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 ẹ mọ tójú ìyá ayọ̀ rí bí tí ń ru èèpẹ̀ nígbà tẹ́ ń kọ́lé yín kékeré yìí." Ẹbí ìyá ayọ̀ lérè bóyá kò gbowó sẹ́rẹ̀ lọ́ọ̀ mi. Ó gbowó sẹ́rẹ̀ lọ́ọ̀ mi o. Ó ní sọ̀rọ̀ ẹgbọ́n tí ń sọ torí nǹkan kíní yẹn jálùmbá náà. Àwọn ogun jẹni díẹ̀ díẹ̀ lọ jálùmbá náà. Kàkà kó wá di pé kíní ó wá bẹ̀rẹ̀ sí í ṣe òṣìṣẹ́ bíríkì ara rẹ̀ ọ̀dẹ̀ gbàdọ̀tí. Àwọn bíríkìlà dẹ̀ rí tó ẹyin tẹ́ ẹ máa ń ṣe bírí pọnpọ́n kọ́lọ́hún ọyọ ẹ̀ ń bẹ o. Gbogbo ẹni tí bíríkìlà, gbogbo àwọn tán bíríkìlà yẹn bá ti rí, gbogbo obìnrin tán bá ti rí náà fẹ́ ta sí. Ìwọ tààrà ọba gbàdọ̀tí, wọ́n ó lù ẹ́ lò fẹ́ kú. Tó bá dẹ̀ gbà fún ọ, ti bá tara ẹ̀ jẹ́. Ó ti rí báyìí. Iṣẹ́ tí mo ń fìyàn kọ́ndíṣàn tí èèyàn ní lè sọ̀rọ̀. Iṣẹ́ burúkú yẹn, Ọlọ́run ó parẹ́ láyé yín lórúkọ Jésù. Àti ó kọ́ndíṣàn tí mo ń dé báyìí tí èèyàn ní ní choice mọ́. Gbogbo kọ́ndíṣàn bẹ́ẹ̀, Ọlọ́run ó ká kúrò lórúkọ Jésù. Ẹsẹ̀ 11, nígbà gbogbo ni ẹ̀yin sáà ní tálíkà pẹ̀lú yín. Tí Jésù ń sọ̀hún pé kí ló dé tó yẹ pé gbogbo ìgbà tálíkà wà láàrin yín? Kí ló dé tó yẹ pé gbogbo ìgbà tálíkà wà ń bàdàn? Tẹ́ ẹ bá káwọ́ lórí rédíò, wọ́n á fẹ́ fi pípé gbẹ̀mí yín. Wọ́n mọ̀ tọ́ ẹ báwo ló ṣe mọ̀ tọrọ owó lọ́yìn tó rí rí? Wọ́n dẹ̀ mọ̀ pé ẹ̀jẹ̀ dájì àwọn kan lo scope ẹ kọ́ gbàdúrà fún mi. Èmi ò kẹ́tẹ́ ẹ̀sìn mọ́. Màá ní tó bá fẹ́ gbàdúrà ọmọ bọ̀ Tuesday. Ọkọ̀ fi sí rìn. Ẹ dájú ẹ pẹ̀lẹ́ tó bá ti ń ṣàdúrà àwọn àdúrà bọ́ọ̀lù gi yẹn, owó lọ́ fẹ́ tọrọ. Ha, ẹ ní fọmọsẹ́ ránṣẹ́, ẹ ní fàyàsẹ́ ránṣẹ́, ẹ ní faransẹ́ ránṣẹ́, ẹ ní fàgbọ́ránṣẹ́ ránṣẹ́, ẹ ní fojú ránṣẹ́, ẹ ní fọwọ́nṣẹ́ ránṣẹ́. Màá ní ẹjọ́ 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 ẹjọ́, èmi ò ráyè, ẹ gbé mi jùlẹ̀, ẹ sọ ní ẹ fẹ́ sọ. Tí n bá sọ bá ìmí inú wọn ajá dànù, àti mọ̀ mo ti gẹ̀ẹ́tì wọn. Ìmí inú wọn ò ní já dànù. A ní pí dáàdì ní sọ̀rọ̀, èmi mọ̀ ń sọ̀rọ̀ kì í ṣe pí mi. Ìgbà mi ò pè mí, a ní ẹjọ́ dáàdì mo fẹ́ bá sọ̀rọ̀, màá ní ẹ sọ ní tẹ́ ẹ fẹ́ sọ, ẹ sọ fún èmi, ń bá ẹ sọ fún ọ. Ẹ sọ, ah, èmi àti dáàdì nìkan la fẹ́ jọ ní private, màá ní ìwọ àti dáàdì wò lẹ fẹ́ jọ lọ́rọ̀, ọ̀rọ̀ wò lẹ fẹ́ sọ. Màá ní dáadáa nù. Ìmí inú wọn, ẹ ti gbàdúrà fún tán tí inú yóò ti dùn pé àdúrà ló fẹ́ gbà. Tá a bá ti ń gbàdúrà tán báyìí, a ní ẹjọ́, ṣé mo lè rí 20,000? Àmọ́ ní wọ́n lọ.
Ìkan pè mí lánàá, ó ní ẹ̀, mo ní kí ló fẹ́ nínú méjèèjì? Ṣé àdúrà ló ń fẹ́ ní àbòwò? Ó ní méjèèjì. Mo jáde àwọn lórí aago ni. Gbogbo ìgbà làwọn kan ń ṣaláìní. Wáì ìtumọ̀ tí Jésù sọ ni pé kò yẹ káláìní wà láàrin yín. Ah, táláìní bá dé, tẹ́ ẹ bá ti ń gbàdúrà, tẹ́ fẹsẹ̀ múlẹ̀, ó yẹ kẹ́ ẹ kóònù àìní. Gbogbo ìgbà láláìní ìtàn láàrin yín, ṣùgbọ́n ẹ̀yin kò ní mi nígbò tán bá ní ni wọn ò ní ṣaláìní. Júdásì onírúurújọ pé ó yẹ kán ta òróró yẹn ni. Ní tí ń wí ti ẹnu, ó fẹ́ kówó jẹ, akápò tí wọ́n ń jíwó ni. Tówó ṣọ́ọ̀ṣì bá wà lápò ẹ, ọjọ́ lọ bá a kó. Àwọn ọ̀dà mẹ́wàá, àwọn kan mú ọ̀dà mẹ́wàá wá ṣọ́ọ̀ṣì torí pé pásítọ̀ ṣépè ẹ sẹlẹ̀ gospel ẹ kò ní ṣépè léèyàn, yóò tún mú ìdá mẹ́wàá padà lọ. Wọ́n ló ní wàhálà rẹ. Ọrẹ rẹ ńkọ́? Owó òkúrè rẹ ńkọ́? Àwọn èèyàn mi ń lo ìbò, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo wọn ti bẹ̀rẹ̀ sí fún owó ránṣẹ́. Àwọn ọmọ mi ni wọn ò tó bẹ́ẹ̀. Àwọn tèmi, mo ti bí àwọn Nàìjíríà sí, mo ti bí léèrè èló lówó òkúrè tẹ́ dá, mo ní 70,000 kò mú fún mi. Ìfún ẹ̀ bá àmọ́ da ní problem. Kì í ṣe pé nítorí páàní àfẹsẹ̀ ni o ò lè wá 2,000, 1,000 tì. Tèmi náà fẹ́ dá sí kòrí ọdún yìí kí ìyá náà táyé mi, tèmi náà bẹ̀rẹ̀. Ẹ bá bí andadi, mo jẹ gbèsè pọ̀, gbèsè ẹni ṣé o ṣe fi jẹ gbèsè? Mo jẹ gbèsè gidi o. Kí ló dé? Tẹ́ bá máa tójú mi rí, mo jẹ owó ilé, mo jẹ owó gbá, mo jẹ owó àwo, mo jẹ owó òkùnkùn bá àṣà yọ sá ro gbogbo ẹjọ́. Kò sí nǹkan kan tó jẹ gbèsè nítorí Ọlọ́run rí, tàbí nǹkan kan tó fi sọtọ Ọlọ́run pé Olúwa ṣàánú fèmí náà, ràn lọ́wọ́ sí mi náà. Mo fẹ́ kẹ́ ẹ gbàdúrà lọ́dún yìí kí ayé yóò change, káyé yóò yí padà. Ẹ gbàdúrà. Ọmọ mi kan l'Amẹ́ríkà, ìyá arúgbó ni ó pọ̀tọ́ ọmọ mi ni. Ọmọ gbọ́ bàbá mi, ọkọ mi, èmi lọ́kọ, èmi ń bàbá, èmi tún ni mentor, èmi ń spiritual father. Ìyá arúgbó ni ó, ìyá go to 80. Ọkọ mi, bàbá mi, tó bá ti yóò sọ̀rọ̀, yóò sọ̀rọ̀, yóò dùn ẹ́, ó dùn. Láti last year ló ti mọ̀ ń gbé kinní kórè á ní gbogbo mìíràn kẹfẹ́ lò ẹ lọ kó àti ti kó tọdún yìí bí ṣe ń kó fún anu lọ́dọọdún. Ọmọ rẹ̀ ò gbọ́dọ̀ kú, ìkankan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ sọ́mọ ọmọ ẹ̀, ó ń gán ò gbọ́dọ̀ kú. Arúgbó wo yàrá ìyá tí mo fẹ́ kàn wọ 150 kán tó máa sáré kiri. Àwọn kan náà dẹ̀ wà tó pé wọ́n mọ̀ tún mọ̀ kórè yẹn pé kò sẹ́ni tí ń dá sí kórè ìṣẹ̀lẹ̀ tilẹ̀kùn sí fún, pàápàá ṣẹlẹ̀ gospel. Ṣé wọ́n dá sí rí? Ṣé ó dá sí tọdún yìí? Àbí tó tún wá wá náà ni kò sí kò sí kò sí gbogbo àní ìsí. Ó lẹ̀ ní mi ní, ó ní tẹ́ bá ní mi ní ẹ̀ní sáláìní. Nítorí ní èyí tí obìnrin yìí ti da òró ìkunra yìí sí mi lára, ó ṣe fún ìsìnkú mi. Wáò! Iyebíye ni tóbìnrin ṣe o. Ó ló ṣe fún ìsìnkú mi ni. Àbẹ́ẹ̀rí ẹni ẹ̀mí Jésù, obìnrin yẹn náà, ẹ̀mí yẹn tapa ọwọ́ àṣentọ́ ẹ̀ kó ṣe fún Jésù. Ìwọ náà sófin ayé ẹ̀ fún lẹ́nu. Sọfẹ́ kí Jésù ọ̀bẹ ọ̀ wò nínú ẹ̀tẹ̀ rẹ, kí Jésù ọmọdé fi ọ́ lẹ̀ mọ́, kó tún ayé ẹ̀ ṣe, kó tún ayé ẹ̀ rọ, kó tún ayé ẹ̀ mọ́, kó fi ìyanu tuntun kó fi bẹ ayé ẹ̀ wò. Yóò rí bẹ́ẹ̀ lórúkọ Jésù. Ta ni ẹni tí ń sọ̀rọ̀ òróró? Tàbí kí ló dé? Ta ni Jésù ń sọ ń pa ẹ̀mí? Tẹ́ pé gbogbo ìgbà ni mo ń rojọ́ ń tiẹ̀, gbogbo ìgbà ni tálíkà ìsí ní ìtàn láàrin wọn. Kí lorúkọ rẹ̀? Júdásì ni. Because ayé tó ń gbé ayé tó le ni. Every time ni mo ń rí nǹkan wí sí, kò sí nǹkan. Wọn tó ṣẹlẹ̀ ń bí wo sí àwọn àpọ́sẹ́lì.
Orí kìíní. Jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 16. Ẹ̀yin ará, ìwé mímọ́ kò lè ṣàìṣẹ tí ẹ̀mí mímọ́ ti sọ tẹ́lẹ̀ lórí láti ẹnu Dáfídì ní ti Júdásì tí ó ṣe amọ̀nà fún àwọn tí ó mú Jésù, nítorí a kà kún wa, ó sì ní ìpín nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Ǹjẹ́ ọkùnrin yìí sáà ti fi èrè àìṣòótọ́ ra kí ló rà? Ilẹ̀ kan. Kí ló wá ṣe? Ó ṣubú lógèdèǹgbé. Kí ni fún rẹ ṣe? Orí kejì. Ṣé o ti ṣí orí kejì? Wo ẹsẹ̀ 40. Àti ọ̀rọ̀ púpọ̀ mìíràn ni a fi jẹ́rìí tí a ti fi gbà wọ́n níyànjú wípé ẹ gba ara yín là lọ́wọ́ ìran àrékérekè. Nítorí náà, àwọn tí ó sì fi ayọ̀ gba ọ̀rọ̀ rẹ̀, a sì bá ń ti sí wọn. Ní ọjọ́ náà a sì ka àwọn kíni 2,000 ọkàn kún wọn, àwọn tí wọ́n fi ayọ̀ gba ọ̀rọ̀ náà. But ṣó mọ̀ pé ipò tí èèyàn wà ni ó determine ibi tí ń lọ níkẹyìn ayé? Ìgbé ayé ẹ̀mí ẹ̀pọ̀ wo ló wà? Nǹkan mẹ́ta mo fẹ́ kó yẹ̀wò láyé rẹ̀. Níbo ló ti ń bọ̀? Nǹkan mẹ́ta yẹn ó kọ́lẹ́ o. Níbo ni mo ti ń bọ̀? Question. Níbo ni mo dé? Níbo ni mo lọ? Sórí question mẹ́tẹ̀ẹ̀ta yìí, tó o bá ti mọ̀ ọ́, ayé rẹ̀ á nítumọ̀. Níbo ni mo ti ń bọ̀? Bàbá Oǹdó ó ń ti ṣọ́ọ̀ṣì kan bọ̀, wọ́n gbowó lẹ̀ lọ́rẹ̀, wọn ò fún lẹ̀. Níbi ó ti ń bọ̀ nù na ńbo ló dé ń sìn? Ó ti dé Sẹ̀lẹ̀ Gospel. So ti parí? Kì í parí. Níbo ni ń lọ? Níbo mo ti ń bọ̀? Níbo ni mo dé? Níbo mo ti ń bọ̀? Níbo mo ti ń bọ̀? Níbo mo dé? Níbo mo ń lọ? Now, ibì kan wà tó ń lọ níkẹyìn ayé. Níbo níbẹ̀? Ọ̀run. Báwo ló ṣe débẹ̀? Ọ̀nà wo ló gbà débẹ̀? Báwo ló ṣe make heaven? Ìṣe àwọn àpòsí orí kejì ẹsẹ̀ 40. Àti ọ̀rọ̀ púpọ̀ mìíràn ni a fi jẹ́rìí tí a fi gbà wọ́n níyànjú wípé kí ni? Ẹ gba ara yín là lọ́wọ́ ìran àrékérekè yìí. Ìran àrékérekè. 47. Wọ́n sì yin Ọlọ́run. Wọ́n sì ní ojú lọ́dọ̀ ènìyàn gbogbo. Olúwa sì yàn kún wọn ní ojoojúmọ́ àwọn tí a gbàlà, àwọn tí a ń gbàlà. Ṣáà ti gba ọkàn ẹ̀ là? Ṣáà ti yan ọkùnjọ yìí? Ṣé o rántí bí o ti ń bọ̀? Ṣé o rántí bí o dé? Ṣé o rántí bí o lọ? Èmi ń bọ̀ láti inú gbèsè. Mo bọ́ sí Sẹ̀lẹ̀ Gospel. Gbèsè ló lé mi wọnú Sẹ̀lẹ̀ Gospel. Níbi mo dé ń sìn mo mọ̀ ọ́. Nítorí wá pàtàkì ní mo mọ̀ lọ. Dìde dókò ẹ̀já gbàdúrà. Bọ́lá ń sọ̀rọ̀ pé Olúwa jọ̀ọ́, fi ọwọ́ ìyanu rẹ fi kan ayé mi, fi bí ayé mi wò, fi tún ayé mi ṣe. Lánàá kó gbàdúrà àdúrà kan tágbàánu tó lásìkò sí pọ̀. Ọwọ́ ìyanu rẹ fi kan ayé mi, fi bí ayé mi wò, fi tún ayé mi ṣe. Àdúrà. Ẹ̀yin obìnrin, ẹ gbàdúrà. Ọwọ́ ìyanu Kristi, Olúwa fi tún ayé mi ṣe o. Orí ọkùnrin yẹn adẹ́tẹ̀, àfọwọ́ ìyanu tún ayé ẹ̀ ṣe, àfikàn ayé rẹ̀, àfi bí ayé ẹ̀ wò. Jésù wá dẹ̀ntì lọ ń wọ̀.
Lọ́dọ̀ adẹ́tẹ̀, ọwọ́ ìyanu yín, ẹ fi tún ayé mi ṣe, ẹ fi bí ayé mi wò, ẹ fi sọ ayé mi di ọ̀tun, ẹ fi kan ayé mi lára. Ọwọ́ agbára, ọwọ́ ìyanu, ọwọ́ tí mo ń tún ayé ẹni ṣe, ọwọ́ ìbẹ̀wò, ọwọ́ ìyípadà, ẹ fi tún ayé mi ṣe o. Lórúkọ Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká mú ọrẹ wa. Ọrẹ ìdámẹ́wàá, owó ìyìn rere. Ìyìn rere, ìdámẹ́wàá àtowó ọrẹ.